Wọ́n ní ẹni tá gbà yẹn, wọ́n ní ó sọ pé kò bá jẹ́ òkú 100 years, tó dẹ̀ sọ tèmi náà táwọn tó bá ṣe meeting tán sọ. Ó sọ pé kò bá jẹ́ òkú 100 years, táwọn bá check ẹ̀, àwọn á mọ nǹkan tó ṣẹlẹ̀. Ibi tẹ́mi ti wá di ọ̀rọ̀ mú ní ẹ̀ tínú mi ti dùn pé ok, kò sí bá ṣe lè ṣe òkú yìí, a máa rí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi dìyẹn mú o. So nǹkan tó wá mú olórí burúkú pathologist tó wá ń sọ fún wa pé wọ́n ti gbé òkú bákanbákan, kò jẹ́ kán rí result, irọ́ ni. Irọ́ ni, because wọ́n sọ pé pathologist sọ fún wa pé kò bá jókòó 100 years, àwọn máa rí nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan méjì mo need lọ́wọ́ bọ̀dá Múyìwá. Mo need evidence pọ́n gbé kinní yẹn lọ sí abroad. Mo need receipt. Receipt pọ́n gbé kinní yẹn lọ sí abroad, because èmi sọ fún yín, mo fọwọ́ sọ̀yà fún yín pé kinní yẹn ò kúrò Nàìjíríà. Pathologist dẹ̀ gbowó lọ́wọ́ wa, ó gba owó, èmi mọ̀ ìpọ́n sanwó fún un. Kinní yẹn ò kúrò ní Nàìjíríà. Òdùmọ̀sù àti pathologist yẹn ni. Tó bá ní mo parọ́, kó sùn mí sí court. Mo fẹ́ rí ibi tán ti ṣe, ìlú tán ti ṣe. Èmi ti every ìlú tán bá ti ṣe, any ìlú aláwọn tó máa check ẹ̀ fún wa ń bẹ̀. Ẹ máa gbọ́, ẹ tí gbọ́ nǹkan kan o. Àṣé gbogbo ìgbà tán ní kán lọ mú tíṣù, Òdùmọ̀sù ti sọ fún pathologist pé òun náà ló máa ṣe DNA. Collectively mo fi ń sọ ilé yẹn, bá mi tún gé bíbá fún bàbá Mohbad àti Múyìwá àti bọ̀dá Múyìwá. Bọ̀bọ́ yẹn kọ́ ló máa ṣe DNA fún wa o. Òdùmọ̀sù tó jẹ́ pé gbà tó ní kí bàbá san 9 million tí bàbá ò san, ó sọ fún bàbá ni. Ó lóun á wo bí bàbá máa ṣe gba justice. Àṣebi tó ti dúró dè wá ní DNA yẹn là ń dúró dè sìn. And thank God, ẹ jẹ́ ká dúpẹ́ pé driver ti sọ èyí tó jù nínú ọ̀rọ̀. Gbogbo nǹkan tí driver ń sọ, driver sọ pé ṣàná wà nù lẹ́jọ́ yẹn. Ẹ wo gbogbo wọn tó sọ pé Dàróṣà ti lọlé. Ah, Ọlọ́run ò ní fire fún gbogbo yín.
Ẹ̀yin èèyàn, ó lágbára gan o, ó ga o. Tí wọ́n bá tún sọ wípé bí ọ̀rọ̀ toxicology test àti autopsy ẹlẹ́ẹ̀kejì bó tún ṣe máa rí rè, èèyàn máa jiyàn. It's unfortunate. Mr. Muyiwa, Mr. Muyiwa. Ok, ẹ máa gbọ́ àwọn nǹkan kan tí Madam Jesse Bukky ti sọ síwájú. Ẹ tí gbọ́ nǹkan kan o, ẹ tí gbọ́ nǹkan kan o. Ẹ sì máa gbọ́ pàpàǹbarì. Ẹ gbọ́ báwo lèèyàn ṣe máa gbéṣẹ́ fún yàn tí wàá wá yọ̀ǹda ẹ̀ fún, tí wàá yọ̀ǹda ẹ̀ fún doctor pathologist yẹn lẹ̀ ń wò tó ọ̀rá dégò lẹ́gbẹ̀ẹ́ Odùmọ̀ṣù yìí o, tó ọ̀rá dégò. Ok, ọ̀rọ̀ yìí ó lágbára, even ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ṣùgbọ́n Madam Jesse Bukky ti lóun fún wọn lọ́sẹ̀ 2. Address, bẹ́ẹ̀ ni àwọn èèyàn fẹ́ mọ àdírẹ́sì, even receipt. Ó terrible gan, ó terrible o. Gbogbo hope àwọn èèyàn, gbogbo làálàá àwọn èèyàn lórí pé kásá àmọ́ tó ṣẹlẹ̀. Àwọn kan kàn ń play, wọ́n kàn ń play, wọ́n kàn ń play. Ah, èèyàn burú o. Ṣùgbọ́n ẹ já gbọ́ nǹkan yòókù tí Madam Jesse Bukky fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn. Mo gbóṣùbà káre fún Madam Jesse Bukky. Ó ti try, even gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá ìdájọ́ òdodo, everybody dey try, but àti ìsọ hope nu o. Ṣùgbọ́n kí ló fẹ́ jẹ́ àbájáde ọ̀rọ̀ yìí? Kí ló máa end ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ àjọ máa wò lọ. Ẹ ṣe àìpẹ́ láwọn ẹlòmíín náà.
Mo mọ̀ pé many of you tẹ́ ń wò mí, ẹ fẹ́ justice, ẹ fẹ́ true justice, ẹ fẹ́ genuine justice. It is so unfortunate pé nǹkan rí báyìí. Ìgbà tí ìjọba ṣe, ìgbà tí Mohbad kú, ìjọba sọ pé àwọn fẹ́ ṣe autopsy tiwọn. Anókè kọ́ carry on. Ìjọba ṣe autopsy tiwọn. We were not comfortable. Not that we were intentionally not comfortable with the autopsy the government did. No. When they gave us where they did the autopsy, we make our findings, we made our findings, and we got to realize that Where they said the autopsy was done was all lies. A rí pé wọ́n parọ́ fún wa ni. So we all decided, pé okay, so far the Lagos State government lied to us that autopsy had been sent off, and we went there, we sent people there to check for us if truthfully the Lagos State government sent an autopsy there. Unfortunately, we realized that no autopsy was sent. Am I communicating? We realized that no autopsy was sent. Having said that, we all now decided because the government, nothing good can come out from the government. We said, okay, let us do our toxicology and autopsy. And everybody agreed. Abi, we decided to contribute money. Now, I'm going to start from there. When we started the autopsy, please, I want you all to be concurring to what I'm saying. Yeah? I want you all to be concurring and confirming what I'm saying. When we started raising the money, we decided we are not going to, the autopsy is not going to be done in Nigeria. Abi, ẹ máa bá mi concur ẹ jọ̀ọ́, kí n lè mọ̀ pé we are on the same page. We said the autopsy is not going to be done in Nigeria because we don't trust them. Yeah? So we decided that they are going to take the autopsy abroad. We got two options. The first option was that we found a doctor in America that decided to come to Nigeria to do the autopsy. But his fee was about, I think, about $28,000. In the inquest, in the midst of looking for that, Eniyan Shoro said the money was too much, and which we know that the money was too much. He said he will be looking for an autopsy person. When he said, when we were now looking for who to do it, mind you, ṣé ń gbọ́ mi? Ó dàbí nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ bó ṣe fún Òdùmọ̀ṣù lówó nígbà yẹn. I will mention his name. Mi fẹ́ fún ní publicity ni. I'm not scared of anybody. I will mention his name because we paid him. We once employed him. Thank you. Then we still trusted Ènìyàn Ṣòro. Ẹ máa gbọ́ mi o. Ẹ farabalẹ̀ please o. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ ìdàdà. If you all can remember, I came out to tell you all pé àwọn mẹ́ta wọ́n ti lọ bá pé now ẹ jẹ́ kí n sọ nǹkan tá a ṣe kọ́kọ́ ní ìdèyàn ní Nàìjíríà, because I can see that people are mixing it up. Tá bá fẹ́ ṣe autopsy àbí toxicology lóòótọ́, a máa need the doctor ní Nàìjíríà, doctor nípa toxicology autopsy yẹn. Doctor yẹn ló máa lọ mú tissue ara Mohbad. Just anybody cannot go there. Doctor yẹn ló máa mú tissue lára Mohbad, which is ẹni tó wá ka toxicology yẹn lánàá ní court. Òun làwọn olórí burúkú awáyé má ṣe rere antagonist nation, òun làwọn yẹn fi ń sọ pé wọn ò send anything sí abroad, ipe kò lọ ti ṣe. No, nobody can come from abroad to come and take the tissue. A gbọ́dọ̀ ní representative ní Nàìjíríà. That representative ni mo sọ fún yín gbà yẹn pé wọ́n wá tán lọ bá àwọn mẹ́ta kan, tó bá ti gbọ́ Mohbad gbogbo wọn ń sá. Ṣé ń gbọ́ mi? Tó bá ti gbọ́ Mohbad gbogbo wọn ń sá sẹ́yìn. Ṣé rántí pé mo sọ? Ẹ bá mi confirm, ẹ bá mi confirm. Tẹ́ ẹ bá confirm kò ní. Ẹ bá mi confirm pé mo sọ. Ṣé rántí pé mo sọ tí mo ní we went to three people immediately we told.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrìí rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Ànà ló. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Àbí tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +234 7025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Them is Mohbad's. They run away. Ṣé ń gbọ́ mi? Now, Bọ̀dá Múyìwá wá padà wá bá mi. Bọ̀dá Múyìwá said he had found someone. And I told Bọ̀dá Múyìwá, mo ní Bọ̀dá Múyìwá, ṣẹ́yìn meanwhile, ìgbà tó sọ pé nìyàn ṣòro ló ń bá wọn wáyàn gbà yẹn. Bọ̀dá Múyìwá bear me witness and God bear me witness. Mi ní parọ́ mọ́yàn láyé mi. I asked Bọ̀dá Múyìwá, mo ní Bọ̀dá Múyìwá, do you trust this man to provide us with somebody? Àjàjà yẹn, mo dẹ̀ ní tó bá ti jẹ́ pé ọ̀dọ̀ ènìyàn ṣòro ló ti ń bọ̀, I don't think I'm gonna support it. Gùrẹ́sì náà wà ń bẹ́ẹ̀ ń gbà yẹn tí gbogbo wa jọ yarí pé àfẹ́ anything from ènìyàn ṣòro. Bọ̀dá Múyìwá dẹ̀ sọ pé àwọn ti gbọ́. Ṣé ń gbọ́ mi? Now, Bọ̀dá Múyìwá wá padà wá bá mi. Wọ́n náà wọ́n ti rí èèyàn. Wọ́n ní but èèyàn tá a rí ń kọ́, ó nídìí professional láti bá sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? Àìtí ìgbà sand ń gbà yẹn. Ṣé gbogbo yín rántí? Àìtí ìgbà sand. Please, Ola Mind, I detest that your comments. You allowed Muyiwa to manipulate you. Nobody can manipulate me. I keep on telling you. I respect people. I believe people. I don't doubt people until you prove yourself to be doubted. That is the kind of person I am. I trust people. Immediately tó bá ti put ẹ̀ sí mi pé o lè wà trusted, then I will not trust you again. Am I communicating? Mi kàn lè máa sọ pé gbogbo èèyàn ń parọ́. No. Tí n bá tí mú yàn báyìí, mi ní sọ pé èèyàn ń parọ́. And Bọ̀dá Múyìwá till today o, wọn ò tí ì fún mi ní reason tí mo fi máa doubt wọn. Am I communicating? So please, let's be guided. Now, Bọ̀dá Múyìwá dẹ̀ sọ pé àwọn ti réyàn. Wọ́n ní but èèyàn táwọn rí ń kọ́, I need the professional tó máa bá liaise. Ibi tẹ́nìyàn ṣòro ti wọlé ni. Bóyá Bọ̀dá Múyìwá àtẹ̀yàn ṣòro ló wá lọ wá ẹni yẹn o. Mi mọ̀, but nǹkan tó sọ fún mi ni mò ń sọ fún yín. Ṣé ń gbọ́? Now ẹ wá jẹ́ kí n sọ kíníkan fún yín. It is not Muyiwa's fault as well o. Ìwà burúkú tí Òdùmọ̀ṣù wù nígbà tí mo kọ́kọ́ tú àṣírí wọn yẹn, ìwà yẹn náà ló tún wù fún Bọ̀dá Múyìwá. Ẹ máa gbọ́ mi o, ẹ máa gbọ́ mi. Ah, wọ́n wá sọ pé ẹni tó ń rí yẹn, wọ́n ní Òdùmọ̀ṣù tí ń bá sọ̀rọ̀. Ṣé rí ibi tí Bọ̀dá Múyìwá ti ṣẹ̀ mí? But wọn mi lè sọ pé wọ́n ṣẹ̀ mí náà because wọ́n fi inú wénú ni. Òdùmọ̀ṣù really pin wọn gan, wọ́n trust ẹ̀ gan. Ó dẹ̀ dùn mí because èmi personally mo ti ń rí èèyàn tó Òdùmọ̀ṣù jẹ́. Mo ti bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn even pé this guy cannot be trusted, but wọ́n náà wọ́n trust ẹ̀, èèyàn dáadáa ni, mi fẹ́ máa padà sẹ́yìn. It is not his fault as well. Ìgbà tó sọ pé wọ́n ti réèyàn yẹn, mo ní ta ló introduce èèyàn yẹn sí wọn? Wọ́n náà wọn làwọn wá èèyàn yẹn fún ara wọn. Fair enough. Ta lẹ́ni? Wọn dárúkọ ẹ̀ fún mi. Reason tó ń dẹ̀ ṣe dárúkọ fún mi máa sọ fún yín lálẹ́ yìí. Wọ́n lẹ́ni yẹn ń kọ́, but èmi yìí máa sọ gbogbo ẹ̀ o. Mi ní ṣẹ́rọ̀ kankan kò fún yín. Ṣé ń gbọ́ mi? Wọ́n náà wọ́n ní dárúkọ ẹni yẹn fún mi. Wọ́n ní but professional lẹ́ni yẹn. Ó dẹ̀ múṣẹ́ ní kíkankíkan. Wọ́n ní nǹkan táwọn ò ṣe ní dárúkọ ẹ̀ fún mi ni pé ẹni yẹn ní kọ́ cover, kọ́ má dárúkọ òun. Ó ní kọ́ má dárúkọ òun pé tóun bá gbórúkọ òun ń ta, òun ò bá àti ìgbowó, òun máa stop iṣẹ́ yẹn, àwa la máa lose. Mo dẹ̀ sọ fún Bọ̀dá Múyìwá ńjọ́ yẹn, mo ní ẹ má dárúkọ ẹ̀ fún mi. Tó bá ti jẹ́ pé ibi tó sọ̀rọ̀ dé nìyẹn, ó ti ṣó i pé èèyàn tó ní fẹ́ ṣẹ́ ṣe ni. Ó ní because tá bá ti ń dárúkọ òun, tí gọ́ọ̀mẹ̀ntì bá ti gbórúkọ òun, òun ò ní dá sí mọ́, pé òun ò fẹ́ wàhálà ìjọba. Ṣé ń gbọ́? Ipò òun ṣe favour fún wa ni. Ṣé ń gbọ́ mi ṣá? Wọn ò dárúkọ fún mi. But every day tí bá ti bá wọn sọ̀rọ̀, báwo ni? Ẹ̀ṣọ́ ìpẹ́ trust ẹni, wọ́n á ní kí n má worry. Mo dẹ̀ tún bá mo sọ fún yín pé behind the camera, aláwọn bíi méjì kan náà tó yẹ pé They are really for justice. They will do anything for justice. Ṣé ń gbọ́? Mo dẹ̀ báwọn yẹn náà sọ̀rọ̀ tí mo trust. Mo ní ẹgbọ́ báyìí báyìí báyìí. Wọ́n náà ti bá ẹni yẹn sọ̀rọ̀. Èmi nìkan mo bá ẹni yẹn sọ̀rọ̀. Tèmi ò dẹ̀ mind. Wọ́n náà wọ́n ti bá ẹni yẹn sọ̀rọ̀. Àwọn ti ṣe call. Ẹni yẹn professional ni. Àwọn dẹ̀ trust ẹ̀. So kò ń ṣe Bọ̀dá Múyìwá nìkan ló láwọn trust ẹni yẹn. But ẹni tó wá mú ẹni yẹn wá fún Bọ̀dá Múyìwá àbí tó introduce ẹ̀ sí wọn, èmi ò mọ̀. Bọ̀dá Múyìwá sọ fún mi pé àwọn rí lórí íńtánẹ́ẹ̀tì ni. Ṣùgbọ́n báwo ẹ̀ ṣe ń lọ, ọkàn mi sọ pé olórí burúkú Òdùmọ̀ṣù ló introduce ẹni yẹn sí wọn. Wọ́n kàn parọ́ fún mi ní kí n má bàa bínú, kí n má bàa tú àṣírí. Bó ṣe ṣe fún mi nígbà tó wó yẹn, ó dàbí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Now, ẹ jẹ́ kí n máa sọ lọ. Ṣé gbogbo yín rántí? Mo wá bí bàbá ńjọ́ kan, bàbá gan ṣe ṣóǹjọ́ yẹn. Wọ́n ní ẹni tá gbà yẹn, wọ́n ní ó sọ pé kò bá jẹ́ òkú 100 years tó dẹ̀ sọ tèmi náà táwọn tó bá ṣe meeting tán sọ. Ó sọ pé kò bá jẹ́ òkú 100 years, táwọn bá check ẹ̀, àwọn á mọ nǹkan tó ṣẹlẹ̀. Ibi tẹ́mi ti wá di ọ̀rọ̀ mú ní ẹ̀ tínú mi ti dùn pé ok, kò sí bá ṣe lè ṣe òkú yìí, a máa rí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi dìyẹn mú o. So nǹkan tó wá mú olórí burúkú pathologist tó wá ń sọ fún wa pé wọ́n ti gbé òkú bákan bákan, kò jẹ́ kán rí result, irọ́ ni. Irọ́ ni, because wọ́n sọ pé pathologist sọ fún wa pé kò bá jókòó 100 years, àwọn máa rí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, ṣé ń gbọ́ mi? Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ yẹn lọ. Ìgbà tó sọ pé wọ́n ní wọ́n ní fúnyàn kankan, wọ́n ní kàfẹ́yàn kankan, decision Òdùmọ̀ṣù náà ni. Èmi ń sọ, tó bá ní mo parọ́, kó wá já mi, kó lọ sí platform mi, kó lọ sọ̀rọ̀ ńbẹ̀. Abẹ́ gbọ́ mi? Èmi ò mọ̀ o. Ẹ kọ́ má dárúkọ ẹ̀ síta o, wọn ò kúkú sọ orúkọ fún mi. Ẹ̀mẹ̀ pé mi kọ́ wà ń bá yín ni. Ok, wọ́n wá gbà kó mú tissue. Ó mú tissue yẹn lóòótọ́. Ó package ẹ̀. According to them, wọ́n send ẹ̀. Èmi ń follow wọn, but mi ìbéèrè orúkọ. The only reason tí mo dẹ̀ ṣe follow wọn ni pé ṣán ti send ẹ̀. Báwo lẹ ṣe send ẹ̀? Èmi gan sọ fún wọn jẹ́ pé ẹ ṣe jẹ́ kí bàbá wà ń bẹ̀, ẹ ṣe jẹ́ ká ṣe báyìí. Wọ́n ní kò need, wọ́n no safe. If anything should go wrong lọ́jọ́ ọ̀la, ṣé ń gbọ́ mi? Mo kàn fẹ́ kí gbogbo wa mọ̀ pé we are not losers. We tried our best. Ṣé ń gbọ́ mi? We are not losers. We tried our best. Ṣé ń gbọ́? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ẹ ó dà bàbá mi rò bí no ìgbà tán lọ mú tissue, representative Lagos State representative wà ń bẹ̀, representative àwọn àṣànà wà ń bẹ̀. Ṣé rántí ìjọ yẹn làwọn àṣànà sọ pé ẹni tó dọ̀tí kan ló wá mú tissue. Ṣé ń gbọ́? Representative àwọn àṣànà wà ń bẹ̀, representative àwọn Òdùmọ̀ṣù wà ń bẹ̀. Òdùmọ̀ṣù ló ń ṣe ń gbà yẹn, representative wà ń bẹ̀. Mi rò bí bàbá wà ń bẹ̀. Ṣóyè yín? Then representative government ó wà ń bẹ̀. Àwọn mẹ́ta yẹn wà ń bẹ̀ tán dúró síbẹ̀. Ojú wọn ló ṣe mú tissue yẹn. Ṣé ń gbọ́? Ojú wọn ló ṣe mú. Now, ìgbà tó wá mú tissue yẹn, mo ṣáà follow up. Ṣọ́n ti send ẹ̀? Wọ́n náà ti send ẹ̀. Olúwa ṣeun. Wọn ò sọ bí tán send ẹ̀ fún mi náà. Abroad lọ sọ pọ́n send ẹ̀ sí. Mo ní báwo lẹ ṣe follow bọ́ ṣe send ẹ̀ yẹn? Àwọn ní kí n má worry ipe it is covered, it is sealed, it is protected, nobody can touch it. Ibi tí mo ti wá ní problem nígbà yẹn ni pé ẹ tí result bá jáde o, wọn ò ní fẹ́ nìkankan copy. Decision Òdùmọ̀ṣù ni. Ṣe pé Òdùmọ̀ṣù ṣe ìgbà tó ń gbowó lọ́wọ́ àwọn bàbá nìyẹn, tó máa ní don't tell anybody, ẹ má sọ fún yàn kankan, decision Òdùmọ̀ṣù ni. Bóun bọ̀dá Múyìwá kan sọ pé Òdùmọ̀ṣù kọ, èmi mọ̀ pé decision Òdùmọ̀ṣù ni. Gbogbo pé kán má sọ síta. Henceforth, anything tá a bá ń ṣe, tó bá ti lè wá carry wa along, mi ní kán wá sọ gbogbo ẹ̀ fún wa, but tó bá ti lè carry public along, because without the public there is no justice for Mohbad. Let's be real with ourselves.
Without the genuine seekers of justice, there's no Bọ̀dá Múyìwá àti bàbá Mohbad ò lè dáṣe. Abẹ́ ẹ̀gbọ́n mi ṣá. Gbogbo pé wọ́n wá ní ká má dárúkọ o. Wọn kúkú dárúkọ fẹ́mi, wọ́n fi bò fún mi. Bí ọmọ ìpè tí n bá ti dárúkọ ní gbogbo àti níyànjú gan. Ṣé ń gbọ́ mi? Meanwhile, ẹ má gbàgbé pé Òdùmọ̀ṣù ló ń bá màá yẹn sọ̀rọ̀. Ibi tí Bọ̀dá Múyìwá ti ṣe èmi nìyẹn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè trust èèyàn tó. Mo gbéṣẹ́ fún yàn, kó bá jẹ́ professional. Àwọn sọ pé toró jẹ́ professional, àwọn ò fẹ́ máa kọ́ professional ń ṣẹ́. Mo lè gbéṣẹ́ fún professional. Ṣé màá gbéṣẹ́ fún lọ́ọ̀yà nílùú ìsìn? Mo máa bá débi tá a máa ti ṣe tá a máa jọ parí ẹ̀ ni. Mi lè sanwó fún professional kí n má wàá máa tójú bọ̀ nǹkan tí professional ń ṣe. Kò possible. But irọ́ ò dá o. Wọ́n bá sọ̀rọ̀. Even ẹni tó ra mọ́tò fún bàbá l'Amẹ́ríkà náà, òun náà bá sọ̀rọ̀, gbogbo wọn ṣe group call. Lady yẹn náà sọ fún mi pé he is a professional, pé òun believe inú ẹ̀ náà nígbà yẹn. Ṣé ń gbọ́ mi? Now, má ṣáà máa béèrè ibi tí mo ti kọ́kọ́ ní problem. Ẹ má sọ síta o. Ọ̀ kúkú sọ kankan fẹ́mi. Wọ́n kàn ní àwọn ò lè dárúkọ ẹni yẹn fẹ́mi o, because má béèrè pé ta lẹni náà. Ẹ ti jẹ́ agógùn lẹni yìí. Àwọn ò lè dárúkọ ẹni yẹn fẹ́mi o. Ó dẹ̀ ní kọ́ ní fún ẹnì kankan result. Ibẹ̀ yẹn lọ́ máa ti kà á. But ó rí aṣọ èmi. Kò dẹ́ ń ṣe Bọ̀dá Múyìwá nìkan. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ pé well, reassurance tó ń fún mi yẹn. Ṣé ń gbọ́? Lèmi ṣe ń bọ́ tàwa sọ fún mi pé ẹ má worry because professional kìíní, according to him gan tí bàbá sọ, ó ti sọ pé kò bá jẹ́ òkú 100 years, wọ́n máa mú nǹkan tó ṣe jáde. Ṣé ń gbọ́ mi? A dẹ̀ continue. Ṣùgbọ́n tó jíjọ́ Friday, wọ́n sọ pé ó ka nǹkan tó kà. Ọ̀rọ̀ méjì ni màá sọ lálẹ́ kí n tó wá sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ tán. Tí n bá ti sọ̀rọ̀ méjì yẹn, tó bá ti fún mi ní evidence nǹkan tí mo fẹ́ yẹn, then we leave it. Ṣé ń gbọ́? Exactly. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Bọ̀dá Múyìwá náà ò mọ nǹkan kan o. Ẹ mọ bódùmọ́sù ṣe kí ẹ̀ tó gba gbogbo owó lọ́wọ́ ẹ̀, the same thing náà ló ṣe fún nínú eléyìí. Ìgbà tó dẹ̀ bá olórí burúkú pathologist sọ̀rọ̀ aláyé bàjẹ́ tó yẹ pé tó bá yẹ pé ọmọ Ìgbò ẹgbẹ́ ẹ̀ ní, ṣé bó ṣe máa ṣe wá nìyẹn? Ṣé ń gbọ́ mi? Tẹ bá rí bó ṣe sọ̀rọ̀, wọ́n ní ẹ̀ lè dá òtẹ̀. Wọ́n ní tẹ bá rí bí máa yìí ti sọ̀rọ̀, ẹni tó wá sọ̀rọ̀ nǹkan tún jọ yẹn, wọ́n ní ẹ̀ lè dá òtẹ̀. Because I see no reason tó yẹ pé àwọn Bọ̀dá Múyìwá aṣọ adúrú owó yẹn. Ṣé ń gbọ́ mi? Ẹ wá fi iṣẹ́ yẹn lẹ̀ sọ pé toró jẹ́ professional. Ó lè jẹ́ professional lóòótọ́, but wọ́n ní tójú tìyẹ́ làparò fi ń rí wọn. Ṣé ń gbọ́ mi? Èmi wá ń sọ fún yín lálẹ́ yìí, mi ti fẹ́ fàjà. Nǹkan méjì mo nídìí lọ́wọ́ Bọ̀dá Múyìwá. Mo mọ̀mọ́ mi pè wọ́n, ìbá wọn sọ̀rọ̀. Nǹkan méjì mo need, ẹ bá mi cut fídíò ìkẹ́ bá mi send ẹ̀ sí wọn. Mo need evidence pọ́n gbé kinní yẹn lọ sí abroad. Mo need the receipt. Receipt pọ́n gbé kinní yẹn lọ sí abroad, because èmi sọ fún yín, mo fọwọ́ sọ̀yà fún yín pé kinní yẹn ò kúrò Nàìjíríà. Pathologist dẹ̀ gbowó lọ́wọ́ wa, ó gba owó. Èmi mọ̀ ìpọ́n sanwó fún un. Kinní yẹn ò kúrò ní Nàìjíríà. Òdùmọ̀ṣù àti pathologist yẹn ni. Tó bá ní mo parọ́, kó sue mi sí court. Múyìwá ò mọ̀ sí Òdùmọ̀ṣù àti pathologist yẹn ni. Tó bá ní mo parọ́ sẹ́, mo fẹ́ rí ibi tán ti ṣe, ìlú tán ti ṣe. Èmi ti every ìlú tó bá ti ṣe, any ìlú aláwọn tó máa check ẹ̀ fún wa ń bẹ̀. Dèní àti rí receipt o. Mi rò bí Bọ̀dá Múyìwá gan gba receipt tán san àdúró owó yẹn. Mi rò bọ́ gba receipt lọ́wọ́ máa yẹn dèní. Ibi tí mo ti ní problem pẹ̀lú Bọ̀dá Múyìwá nìyẹn. Bọ̀dá Múyìwá take nǹkan bíi pé tó yẹ mo ṣe sọ pé tẹ́nìtì bá ṣe justice for Mohbad, I try best wa. Tó bá sọ pé mo parọ́, ẹ má ti jẹ́ kí n sọ̀rọ̀ jù, má yìí gbẹ̀yìn débẹ̀. Nǹkan méjì tí mo kàn béèrè lọ́wọ́ wọn kọ́ fún, because mo ò bá Bọ̀dá Múyìwá sọ̀rọ̀, but wọ́n máa gbọ́ mi báyìí. I need the receipt.
Ṣèbí tá a bá sanwó fún yàn, wọ́n á sọ pé òkè o. Ṣé kí wá ṣọ́ọ̀kì yín? Gbogbo bó ṣe gbé travel gan. Máa yẹn nìkan ni, kò sí bàbá ń bẹ̀, kò sí anybody ń bẹ̀. Ẹ wá fẹ́ sọ fún mi pọ́n gbé travel. Tó bá mú travel nǹkan mi lọ mú travel. Mo fẹ́ receipt ibi tó ti ṣe. Mo fẹ́ lab tó ti ṣe at address. Kí n tó wá continue ọ̀rọ̀ mi. Ìfẹ́ tí sọ̀rọ̀ jù. Bò èmi ń fọwọ́ sọ̀yà láàárọ̀ yìí fún gbogbo yín pé kíní yóò kúrò Nàìjíríà. Mo fi gbogbo ayé mi sọ̀rọ̀, kíní yóò kúrò Nàìjíríà. Òdùmọ̀sù dẹ̀ ní ìpìlẹ̀ iṣẹ́ nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Now ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ lọ. Ó dùn mí. I suspected it. But wà tó wọ́n sọ pé mi fẹ́ tójú bọ̀ nǹkan. Ẹ̀rí pé gbàtọ̀rọ̀ owó yẹn náà, ìjọ tó ń ju owó tó ń ná fún mi ni mo jù síta. Now àwọn kan wá bi mí pé ṣé wọ́n lè tún toxicology yẹn ṣe àti autopsy. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lálẹ́ yìí. Tàbá náà ń tún anything ṣe níbi tá a dé yìí, a tún fọwọ́ aago sẹ́yìn ni. We have a lot of things tá yìí máa get to láti rí justice. Ṣé ń gbọ́ mi? We have a lot of things tá yìí máa get to láti rí justice. Àwọn ṣe tí wọ́n níbọ̀ wọ́n ṣe fọ́lọ́run. Tábà tún náà fẹ́ lọ tún gbà, ó ṣeé ṣe kán má dá wa lóhùn, ó dẹ̀ ṣeé ṣe kán dá wa lóhùn. Tó bá tiẹ̀ wá dá wọn lóhùn, ṣe mọ̀ pé ọ̀rọ̀ wa máa dàbí ẹni tó fẹ́ sun jẹ ni. Àwọn tó fẹ́ fún wa justice, wọ́n tún wá bá wa fa tala to trust. The only reason tá fi lè tún ṣe tó bá gbà fún wa ni pé ká gbé gbogbo òkú Mohbad lọ síbi tó ti máa ṣe l'abroad. Ta ló dẹ̀ fẹ́ ṣe yẹn? Ibo lowó náà wà? We are tired of spending such money. Ṣé ń gbọ́ mi? Ìpéyàn kan tún máa bu nǹkan kan. No, mi ní support ẹ̀. Pàbó ló máa já sí. Kò sí, kò sí. Ẹ má jẹ́ kẹ́ni kankan tọ̀ yín pé kẹ́ dáwó kankan. Kò sí nǹkan kan. Tẹ bá ń ju nǹkan sílẹ̀ ní gbagbagba, ibì kan náà ló máa máa mú lélẹ̀ because wọn ò fẹ́ jẹ́ ká rí justice ní Nàìjíríà. Nigerian government, Lagos State government, for reason best known to them, mi mọ nǹkan tí Mohbad ṣe fún wọn o, mi mẹ́ tí Mohbad ṣe o, wọn ò kàn fẹ́ jẹ́ ká rí justice intentionally ni. Until tá bá gbé Mohbad o tẹ and ká tó lè gbé òkú lọ sí, ká gbé travel. Ah, it's going to cost a lot o. Mi ìdẹ̀rù bí gbogbo mi ìròbówó yẹn wà tá fẹ́ máa waste kiri, but we have a lot of things tá ti máa mú ẹni tó pa Mohbad báyìí. Ẹ máa gbọ́, ẹ tí gbọ́ nǹkan kan o. Àṣé gbogbo ìgbà tó ní kán lọ mú tissue, Òdùmọ̀sù ti sọ fún pathologist pé òun náà ló máa ṣe DNA. Collectively mo fi ń sọ ilé ilé yẹn, bá mi tún gé bíbá fún bàbá Mohbad àti Múyìwá àti bọ̀dá Múyìwá. Bọ̀bọ́ yẹn kọ́ ló máa ṣe DNA fún wa o. Bọ̀bọ́ yẹn kọ́ ló máa ṣe DNA fún wa. San abawa wẹ́n tó lè ṣe DNA yẹn, because títí di èní èmi fọwọ́ sọ̀yà fún yín pé SAN yẹn nìkan ló kù fún wa ní Nàìjíríà tọ́lọ́hún. Kò sí nǹkan tó ń tí ì ṣe pẹ̀lú SAN yẹn. Bàbá yẹn nínú inú mi dẹ̀ dùn because kò gba oyè senior advocate of Nigeria yẹn, kò gbà on election, kò gbà on ní pé ẹ ìtòrò ṣe dáadáa jẹ́ ń fún. No, on merit ni, on merit ni. Ṣé ń gbọ́ mi? But tí pé máa yẹn máa ṣe DNA, ẹ gbàgbé ẹ, kò lè ṣe DNA kankan mọ́. Ó ti tọ́ fún fọ́tò ẹ̀, wọ́n ti gbé síta. Ẹ Google orúkọ ẹ̀, dragging bẹ̀rẹ̀ fún látàlẹ́ ìlọ. Ó máa wá sọ fún wa nǹkan tó ṣe sí kinní yẹn. Bá àti ẹ̀ ní ṣe mí mọ́, àbí kò yẹ yín? Bá àti ẹ̀ ní ṣe mí mọ́, kó tó ṣe anything, ó gba gbogbo owó tán ní pátá. Ó lóun ò ní ṣe nǹkan kan. Ó kọ́kọ́ gba half. Òdùmọ̀sù tó wá pè ó ní àwọn ní ó ní sọ pé òun nídìí èyí tó kọ. Èmi mọ̀ pé Òdùmọ̀sù ló wà ń díẹ̀. The man was genuine ìgbà tó bẹ̀rẹ̀. Òdùmọ̀sù, Òdùmọ̀sù ò ní kúre o. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹni ṣé wàá pé mi ìdásí ẹ láti jọ ẹ, because many of you non-living things ní. That's why I don't mi fẹ́ dárúkọ yìí. Kò ṣe pé mi wọn tí mi tí rí ya láya bàbá la bàbá ẹni tó máa ní kí n má dárúkọ. Tí n bá kàn dákẹ́, it's just pé ọ̀rọ̀ ò tí ì kàn yín ni. Òdùmọ̀sù ṣe pé gbogbo ẹnu mi mo fi dárúkọ ẹ lálẹ́ yìí. Abẹ́ gbọ́ mi. Òdùmọ̀sù tó jẹ́ pé gbà tó ní kí bàbá san 9 million tí bàbá ò san, ó sọ fún bàbá ni.
Ó lóun á wo bí bàbá máa ṣe gba justice, àṣebi tó ti dúró dè wá ní. Odumosu said it. Ó lóun á wo bí bàbá máa ṣe gba justice yẹn tí ò bá san 9 million òun. Meanwhile, olórí burúkú pathologist ó ní lára tíṣù tóun bá mú, tóun mú, ó ní tíṣù yẹn lòun máa fi ṣe DNA náà. Abájọ tọkàn àṣànà balẹ̀, àṣẹ gbogbo wọn ti pa, wọn ti kún. Ó mà ṣe o. Mohbad, ibikíbi tó bá wà, wàá sọ pa try best wa o. À ń ṣe family ẹ. Olórí burúkú ya Mohbad wà ń bẹ̀, olórí burúkú àdúrà wà ń bẹ̀. Abájọ àdúrà ń tẹnumọ́, Liam is my brother. Àṣọ ti fi wọ́n lọ́kàn balẹ̀ ni. Ọlọ́run ló mẹjọ dá, Ọlọ́run ló mẹjọ dá. Mi ti fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ bá mi cut fídíò ìkẹ́ bá mi mú fún ọ. Èèyàn méjì, nǹkan méjì ta béèrè lọ́wọ́ ni ẹ. Tọ́ọ̀ bá ti rí mú sílẹ̀, èmi mọ̀ pé wọ́n gbé kíní ẹ̀ lọ sí Nàìjíríà, èmi mọ̀ pé wọ́n gbé kíní ẹ̀ lọ sí abroad, but fún benefit of doubt, owó tó fi post kíní ẹ̀ lásán is almost 3 million. Mi wàá mọ iye tán san fún wọn bẹ̀ ní ibi tán gbé lọ, tán náà gbé lọ yẹn o, àrírí sí ti o. Now, owó tí ẹni yẹn gangan gbà, olórí burúkú pathologist tí ò kó Naija tó kàn bá wa mú tissue tó dẹ̀ post yẹn, according to him, ó gba ₦16 million ló gbà, ₦16 million. Ó dẹ̀ lóun ò ní ṣe kankan tó bá gba gbogbo owó yẹn. Mi wá mọ owó tó san fún wọn lábúrọ̀dì yẹn o. Gbogbo receipt yẹn la fẹ́ rí sẹ́ẹ̀. Wọ́n gbọ́dọ̀ fún wa ládírẹ́sì ibi tó ti ṣe sẹ́ẹ̀. Ah, nǹkan tí wọ́n bá wọn fà. Yes, fún ipò kan lọ mú tissue. Ṣé ń gbọ́? Ipò kan lọ mú tissue Mohbad, ó dẹ̀ package ẹ̀, ó send ẹ̀ sábroad. ₦16 million ló gbà fúnṣẹ́ tiẹ̀. Ó dẹ̀ lóun máa gba gbogbo ẹ̀ kóun tó bẹ̀rẹ̀ ṣẹ́. Ó dẹ̀ gbà. Yes, kódùmọ́sù bọ́tà kó wá challenge mi. Wọ́n fi almost 3 million wọ́n fi post ẹ̀. Nǹkan tó post ẹ̀, wọ́n náà fi post ẹ̀. Mi ìwà mọye tó ń san in euro àbí dollar fún bí tán ti lọ ṣe, because wọ́n lè ṣe lọ́fẹ̀ẹ́ mbẹ̀. Obviously wọ́n máa sanwó, hard currency dẹ̀ lọ́ máa fi sanwó. So receipt méjì mo fẹ́ sìn, nǹkan méjì la fẹ́ lọ́wọ́ wọn kí n tó continue ọ̀rọ̀ mi. Afẹ́bi tán send ẹ̀ sí anywhere in the world, a ṣe investigation yẹn. Afẹ́bi tán send ẹ̀ sí, a dẹ̀ fẹ́ yẹ ibi tán send ẹ̀ sí, àbí receipt tán fi send ẹ̀. Ṣèbí tán bá lọ send nǹkan, wá fún wọn ní receipt pé, àbí tá bá send nǹkan mi bá tí bá send nǹkan sẹ́yàn ní American sìn, wọ́n á fún mi ní stamp, wọ́n á stamp mailing receipt. Thank you. A fẹ́ mailing receipt tán fi send ẹ̀. A dẹ̀ fẹ́, kí ni mo ti sọ pé a fẹ́ yẹn náà? A fẹ́ address lab tán send ẹ̀ sí. Yeah, so yeah, the pathologist is online. Òun ló wá ka kíní jọ yẹn. Ẹ tún gbọ́ nǹkan tó sọ. Wọ́n ní wọ́n tí ì ṣe cross examine. Ṣé ẹni tó sọ pé kò ń ṣe ọtí ló pa, kò sí nǹkan kan bí drug nínú ẹ̀jẹ̀ Mohbad, àbí? Ó dẹ̀ sọ pé òun náà ti sọ nǹkan tí àwọn ìjọba ń sọ, ó ní injection ló pa Mohbad. Wọ́n wá ní ó fẹ́ wá ṣe cross examination. Cross examination wo ló tún fẹ́ wá ṣe? Nǹkan tó ní kó sọ, ó ti sọ náà. Ṣùgbọ́n gbẹ́kú ló lóko ni òbí tàkúté ni. Ẹ bá mi sọ fún bàbá Mohbad àti bọ̀dá Múyìwá ń sìn pé gbogbo tissue tó mú yẹn, kó lọ fi sí ọbẹ̀ ẹ̀fọ́ fáwọn family ẹ̀. We are àlò wọn fún DNA mọ́, àlò fún DNA mọ́, àlò fún DNA mọ́. Ó pẹ́ jù, mo fún wọn 2 weeks àbí after the next inquest. Tọ́n bá fún wa ní nǹkan méjì tí mo béèrè yẹn, màá wá bọ́tà, màá wá sọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ. Mi kò fẹ́ tí sọ̀rọ̀ tán because mo fẹ́ fún wọn benefit of doubt. Sẹ́mi dẹ̀ mọ̀ pé pathologist yẹn ò gbé nǹkan kan kúrò Nàìjíríà. Àbẹ́ ẹ̀gbọ́n mi, kò gbé nǹkan kan kúrò Nàìjíríà. So a lè trust ẹ lè. I'm not gonna fault Bọ̀dá Múyìwá because Bọ̀dá Múyìwá finú wénú, ó dẹ̀ jẹ́wọ́. Ẹ wo game tí Òdùmọ̀ṣù bá play, ó gba gbogbo owó tán dá sí GoFundMe, ó gbà tán lọ́wọ́ wọn. Wọn á máa sọ pé kọ́ máa sọ fún Bukky o, kọ́ máa sọ fún Bukky o, kọ́ máa sọ fún Bukky o. Àṣé ó ti gbowó tán. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹni tó send receipt sí mi ń jọ yẹn. The same trust yẹn náà lọ ní fún tó fi ń control wọn.
Nípa gbogbo toxicology yẹn táwọn náà dákẹ́. Ó ní àní wọn sọ fún mi tákì wọ́n dárúkọ ẹ̀fẹ́ mi, èmi àti Google máa ti. Ó ní kọ́ máa sọ pé tó bá gbọ́ ń ta, pé tó bá gbórúkọ ẹ̀ ń ta, kò ní ṣe mọ́ o, owó wa dẹ̀ ti waste nìyẹn. Wọ́n á ní wọn ní sọ fún mi pé tó wọ́n mọ̀ pé tó bá sọ fún mi, èmi máa sọ. But mi ìfẹ́ jẹ́ kí gbogbo yín bara jẹ́. Ṣe mọ́ wáyé, ẹ jẹ́ ká dúpẹ́ pé a kó gbogbo yín wá sójú kan pẹ̀lú autopsy àti toxicology náà. Ṣó ti yé yín? Tó bá yìí proof pé nǹkan tó pa ni, ṣàmì pé táwọn olórí burúkú tó jẹ́ witness tó ò bá sọ̀rọ̀ náà, wọ́n yìí máa sọ pé nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní. Ok, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé nǹkan tí mo sọ òye yín? So DNA yẹn là ń dúró dè sìn. And thank God, ẹ jẹ́ ká dúpẹ́ pé driver ti sọ èyí tó jù nínú ọ̀rọ̀. Gbogbo nǹkan tí driver ń sọ, driver sọ pé ṣàná wà nù lẹ́njọ́ yẹn. Ẹ wo gbogbo wọn tó sọ pé Dàróṣà ti lọlé. Ah, Ọlọ́run ò ní fire fún gbogbo yín. Àṣé gbogbo wọn ló wà nù ilé ìgbà tí Mohbad kú. Wọ́n wá ní Dàróṣà ti lọlé, lágbájá ti lọlé. Ẹ jẹ́ kí n fún yín lórúkọ pathologist yẹn, ó wà níbí. Mo ń bọ̀, mo ń bọ̀. Orúkọ ẹ wà bẹ́ẹ̀. Òun ló wá ka result yẹn ní court ńjọ́ yẹn. Òun ni, mo ń bọ̀. Èèyàn kan sọ pé sorry to say, èèyàn kan sọ pé sorry to say, ó ní all of them are not loyal to you. The fact that you lay down your life to fight for them. Èmi ò ní wo tiwọn. Mo sọ fún yín pé nǹkan tójú mi ti rí nínú justice tí bá ní kí n máa sọ, many of you gan ẹ lè stand there, ẹ ti kúrò ńbẹ̀. But mo sọ fún yín pé Ọlọ́run ló pè mí sínú justice yìí, kò ń ṣèyàn. Tó bá jẹ́yàn ni, á ti sú mi, á ti rẹ̀ mí. Tó bá jẹ́yàn ni, ṣé ń gbọ́? Tó bá jẹ́yàn ni, màá ti kúrò. Ọlọ́run ló yàn mí síbẹ̀. So gbogbo betrayal wọn, gbogbo pé wọn ò fi nǹkan, wọn ò sọ nǹkan fún mi yẹn, ẹ má worry, kò bá nǹkan kan dé. Àwọn frustration tó fẹ́ ṣe náà nìyẹn, kí n lè step aside. Ká ṣe sọ pé mo ti step aside ni. Ẹ mọ bí tá a máa wà lẹ́nu. Àbẹ́mi náà kàn mo tó àṣírí ènìyàn ṣòro. Àbẹ́ ti gbàgbé ni bí gbogbo yín ṣe máa wò náà ni. Nǹkan tó bá dẹ̀ sọ lè máa gbọ́ náà. But èmi tó bá sọ̀rọ̀ fún mi sometimes, Ọlọ́run ló ń tẹ̀, Ọlọ́run ló. Mo sọ fún yín pé jọ́ Friday tí gbogbo kíní yẹn ṣẹlẹ̀, níwájú Ọlọ́run àti ènìyàn tá a gbọ́dọ̀ pè jẹ́ ìwọ, mi doubt ẹ̀, mi doubt ẹ̀. Àwọn kọ̀ọ̀kan tó pè mí tí wọ́n jẹ́ lára àwọn critical thinkers, mo sọ fún wọn pé I don't think there's anything wrong with nǹkan tó ń sọ yẹn, pé kán jẹ́ ká ní sùúrù de tó bá máa analyse ẹ̀. Wà láìtàlà gbogbo nǹkan tí Ọlọ́run fi wọ̀n mí, it was between Saturday and today. Wà láìtàlà. Ẹ rí pé gbogbo ìgbà tí kíní yẹn ṣẹlẹ̀ níjọ́ Friday, mi update, mi sọ̀rọ̀ ń pa ẹ̀ rárá. Tẹ́ bá notice, because mi fẹ́ sọ nǹkan tí mo mọ̀. Àbí kò yé yín? Mi fẹ́ sọ nǹkan tí mo mọ̀. But gbogbo bó ṣe ṣẹlẹ̀ ní Friday yẹn, mo rò pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ kò lè ṣẹlẹ̀. Àbí kò yé yín? Ibi tó kàn ti dùn mí fún ọkùnrin wa ni pé ẹ gbéṣẹ́ fún yàn, ẹ sọ pé tòró jẹ́ professional. Professional can manipulate. Professional can manipulate. Ó jẹ́ kẹ́ máa béèrè lójoojúmọ́ ni. Ṣe lè fún wa receipt sà kí náà sọ bí tẹ́ gbé lọ. Ẹ filẹ̀ bọ́n ṣe filẹ̀ nígbà tí Òdùmọ̀sù náà nìyẹn. Wọ́n trust Òdùmọ̀sù, wọ́n fi gbogbo ẹlẹ̀ fún Òdùmọ̀sù. Wa ń lọ gbẹ̀yìn bọ̀, ó ń lọ, ó ń bọ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé ìgbà tọ́rọ̀ Òdùmọ̀sù ṣẹlẹ̀ ńgbà yẹn, ìkànnì àwọn ladies tó súnmọ́, nǹkan tó sọ ń kóòtù níjọ́ Friday, ó sọ. Tẹ́ bá rántí, ṣé rántí pé lady yẹn sọ nǹkan tán sọ? Ó ní wọn ò lè rí nǹkan kan. Ṣe rántí ìgbà tíjà Òdùmọ̀sù bẹ̀rẹ̀, ta sọ pé àgbéṣẹ́ fún Òdùmọ̀sù? Ṣe rántí ìkan? Mo ti gbàgbé orúkọ girl tó ń tẹ̀lé yẹn. Ó sọ báyìí tí gbogbo wa gbọ́ ni. Ó ní kò sí nǹkan, ò lè rí nǹkan kan. So ṣe rí pé it is a planned work. Ẹ bá mi dìé mú o. Ní kóòtù níjọ́ yẹn, ìgbà tí bọ̀bọ̀ yìí fẹ́ sọ̀rọ̀, wọ́n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Lọ ka statement yẹn. Wọ́n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ẹ máa gbọ́ èsì tó fún judge yẹn ni. Ó ní nǹkan tóun ṣe, ó ní it is based on nǹkan tí lọ́ọ̀yà bàbá sọ fóun, which is Odumosu.
So àwọn bọ̀dá Múyìwá wọ́n gbéṣẹ́ fún máa yẹn, wọ́n wá sún mẹ́yìn, wọ́n wá ń jẹ́ kó Òdùmọ̀ṣù máa bá relate. Ó sọ, ẹ lọ tún kinní yẹn wò. Ó sọ ìgbà tí George béèrè kankan lọ́wọ́ ẹ̀, ó ní nǹkan tóun ṣe is based on nǹkan tí Òdùmọ̀ṣù sọ pé kóun ṣe. Kò sọ pé is based on nǹkan tí bàbá ní kóun ṣe. Ẹ má bà ọkàn jẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ náà. Ṣàbẹ̀ pé Ọlọ́run máa ń yọ wá nù kankan. Tẹ́lẹ̀ yóò bá ṣẹlẹ̀, à gbé DNA náà fún wa, mess wa up. Ọlọ́run tí ò fẹ́ jẹ́ kí gbogbo wàhálà wa já sásán, òun náà ló ṣe jẹ́ káṣírí ìtú. So yí pé ká tún gbogbo ẹ̀ ṣe yẹn, ṣe ń gbọ́, it's gonna cost a lot because bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, ẹ dẹ̀ má jẹ́ kó lórí burúkú dáwókú nation onípátákó onígi ewédú, ẹ má jẹ́ kó ní kẹ́ dáwó o, kò possible o, because Lagos State government wọ́n dúró tán ni. Ìtorí ẹ̀dẹ̀ la ṣe lọ gba private one. Àṣọdùmọ̀sùn tún máa gbàbọ̀dẹ̀ fún wa. Ṣé ń gbọ́? The only way ta fi lè ṣe ni pé ká gbé odindi Mohbad lọ síbẹ̀, and it's gonna cost a lot. Mi ìdẹ̀gbàdúrà pé gbogbo owó tí gbogbo wa ṣáà ní ṣá, ká ṣáà máa dáwó fókù, ká máa dáwó láti wá justice, ká ẹ̀ àwa náà ní nǹkan tá fẹ́ fowó wa ṣe, a máa support, but kò dẹ́ ṣe pé gbogbo ayé wa dẹ̀ ní ká fi máa sọ pé a fẹ́ fi no. Èmi kò ní support kẹ́ dáwó owó yẹn. Please, why will I cover for Muyiwa? For what? Tí n bá rí gbogbo àṣìṣe bọ̀dá Múyìwá, máa sọ fún gbogbo yín bíbá ẹ̀, because èmi gan personally mo ń bínú sí wọn. Ẹ gbéṣẹ́ fún yàn, àsun àdúró owó yẹn, ẹ wá ní kó Òdùmọ̀ṣù máa bá sọ̀rọ̀, ẹ̀yin ò dá sí, ẹ involve bàbá ò dẹ̀ lè involve because bàbá ò mọ̀ kọ́kọ́. Kápẹ́ńtà ni bàbá, gbogbo help tá à ń ṣe fún bàbá àti bí ló ti ń wá. The only liaison tí bàbá ní ni kọ́ máa bá SAN sọ̀rọ̀ because SAN wà Nàìjíríà pẹ̀lú wọn. Ẹ wá sọ pé torí èèyàn jẹ́ professional, ẹ wá fi gbogbo ẹ lẹ̀ fún ẹ tí ẹ dá sí, ẹ bèrè evidence pé ó send nǹkan, ẹ bèrè receipt. Mo ṣe pé kò sí receipt lọ́wọ́ bọ̀dá Múyìwá, èmi ò tí bá wọn sọ̀rọ̀, but mo ṣe pé wọn ní nǹkan kan dání láti fi sọ pé máa yẹn ṣiṣẹ́ fún wa. Mo lè fi gbogbo ayé mi bet. Gurexi ọmọ kankan pa ẹ, ẹni tó kọ Gurexi yẹn, ọ̀hún tẹ̀ jẹ́ kí Gurexi gbọ́ sí, because according to them gbà yẹn, Gurexi máa lọ sọ síta pé Gurexi ò dẹ̀ gbọ́dọ̀ mọ nǹkan kan pa ẹ̀. Gurexi ò mọ nǹkan kan, so kẹ́ mọ nǹkan tẹ́. Please stop saying go back to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣé gbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní tẹ́ bá fẹ́ ṣe kíní ká mọ́ òun máa fún wa lọ́wọ́ lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sọ nǹkan kan now. Please just leave everything now. Ẹ jọ̀ọ́, please, àti ní SAN, ẹ fi Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sílẹ̀. Ah, àti ní SAN. Okay, somebody said a white pathologist can come here. Ẹ mọ iye tó máa gbà ṣá, because last year yẹn, ìgbà tá fẹ́ ṣe yẹn, kó tó sọ pé wọ́n rí èèyàn, ṣé ń gbọ́ mi? Bí i 28,000 àbí $38,000 ẹni yẹn fẹ́ wá láti Amẹ́ríkà ni. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi? It doesn't, okay, èèyàn kan ní kí n má play voice yẹn tí mo sọ yẹn. Kò fẹ́ fún mi evidence yẹn ni. Wọ́n ní kémi wá fáwọn ní 1.5 million. So tó bá ti dé South Africa, á wá fún mi evidence. Ṣé mi kọlà sójú lójú wọn? Àní ẹ máa gbọ́ gbogbo ẹ̀mí báyìí lọ́la. Ẹ máa gbọ́ lọ́la. They are not ready to, ẹ mọ̀ pé tó bá ti náà fẹ́ fún mi evidence, jẹ́jẹ́ ni máa jókòó. Tó bá ti fún mi. Èèyàn kan ní Bukky try to talk to the SAN. Èmi ò ní bá SAN sọ̀rọ̀, kí ló kàn mí pẹ̀lú SAN? Tí bàbá Mohbad ò bá ti lè bá SAN sọ̀rọ̀, kó tún jẹ́ kán lu orí ẹ̀, kán tún dà wọ́n ríboríbo pẹ̀lú SAN. Ó kù sí wọn lọ́wọ́. Ó kù sí wọn lọ́wọ́. Àti try best wa, kí mo fẹ́ bá SAN sọ. Bàbá ló wà ń bẹ. Bàbá ló ń ṣaṣojú bẹ. So tó ń bá lè bá SAN sọ̀rọ̀ fún ara wọn, kí la tún fẹ́ ṣe? Ṣé gbogbo ẹ̀ la máa bá wọn ṣe ni? Gbogbo ẹ̀kọ́ la máa bá wọn ṣe. Kí mo fẹ́ bá SAN sọ? Àwọn ló ń rí SAN lójoojúmọ́. Exactly. Kálá wa mọ̀ pé lórí burúkú tí Òdùmọ̀ṣù máa ṣe ni. Ṣèbá àti kúkú ti jẹ́ kán gbẹ́ni yẹn wá láti Amẹ́ríkà. $38,000 àbí $20,000 nìyẹn fẹ́ gbàngbà yẹn. And he was ready to travel. Bí bọ̀dá Múyìwá àti Òdùmọ̀ṣù ṣe pé bọ̀dá Múyìwá ni ẹ pé ẹ kọ́ máa lò yẹn, kọ́ máa lò yẹn, àwọn ti réyàn. Bọ́dà sọ pé Òdùmọ̀ṣù ló fẹ́ mú yàn, ọmọ náà fẹ́ Òdùmọ̀ṣù. Bọ̀dá Múyìwá dẹ̀ padà wá bá mi pókè. Àwọn làwọn fún ara wọn wá ẹni. I don't need to call Uncle Muyiwa for questioning. Mo ti sọ nǹkan méjì tí mo need. Kọ́ fún mi evidence. I need an evidence. Ipò gbé nǹkan lọ sí abroad, àbí ṣèbí tó bá gbé lọ wọ́n ṣàfún wọn evidence.
Kí ni nǹkan tí bọ̀dá, ibi tí bọ̀dá Múyìwá bá ní evidence kankan, ibẹ̀ lèmi máa ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wọn. Táwọn bá rí nǹkan kan mú sílẹ̀ fún wa, ibẹ̀ lèmi máa ti bẹ̀rẹ̀ wàhálà burúkú pẹ̀lú wọn. Mo ní ìdíbi tó gbé ẹni yẹn lọ. I need the details. I need the details. Àwọn èèyàn ti ready láti bá wa check bí wọ́n gbéyàn wá bẹ́ẹ̀. I dẹ̀ need the mail receipt, àbí? Ẹ má ti jẹ́ ká sọ̀rọ̀ jù. Wọ́n lè níyẹn lọ́wọ́, ẹ jẹ́ ká gbà yẹn náà. So tó bá ti fún wa ní receipt mail yẹn, then àwa máa ṣe findings. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Àwa fẹ́ check lab now. Ṣebí Lagos State Government wọ́n fún wa ní details lab la ṣe mọ̀ pé wọ́n gbé nǹkan kan lọ. Ẹ̀yìn a ní ìdílé náà náà. Èèyàn kan máa sọ fún mi pé pathologist yẹn send nǹkan. Òun àti Òdùmọ̀sù lọ pín owó yẹn. Òun àtòdúmọ̀sù lọ pín owó yẹn. Bọ̀dá Múyìwá gan mọ́ bẹ́ẹ̀. Mo fi gbogbo ọwọ́ sọ̀yà ni. Bọ̀dá Múyìwá mọ́ bẹ́ẹ̀. Òun àtòdúmọ̀sù, because Òdùmọ̀sù ti sọ nǹkan tó máa gbé fún wa. Ó ti sọ fún girl yẹn. Òun ni girl yẹn fi sọ́njọ́ yẹn pé wọn ò lè rí nǹkan kan, and the same result dẹ̀ ló jáde lóòótọ́. Òdùmọ̀sù ló sọ nǹkan tí. I don't want to talk too much. I don't want to talk too much, please. I don't want to talk too much. Ẹ fílẹ̀ bẹ́ẹ̀ yẹn fún mi. Ṣé ti gbọ́? Ẹ fílẹ̀ bẹ́ẹ̀ yẹn, má worry. Títí 2 weeks tóun bá ti provide ẹ̀, mi fẹ́ fún wọn ní tóun bá ti provide ẹ̀ in 2 weeks, ẹni sùúrù, I will come back out. Then màá wá, àwa parí ọ̀rọ̀ tá a fẹ́ parí. Ṣé ti gbọ́? I'm not happy. Nǹkan tí mo ṣe fẹ́ jáde láti jọ ẹni ẹ̀ because it's ó fún mi concern gan. Ó fún mi concern gan. But mo tún dúpẹ́ fọlọ́run pé that is not just where nǹkan tó máa fún wa justice wà. It's just part of it. Ṣó ti yé yín? I'm not defending him. I cannot be dragging him yet. I cannot talk yet because I knew that Odumosu played on his intelligence. Odumosu played on him. Bó ṣe ṣe nígbà tó gba owó tán wọn lọ́wọ́ wọn. I am telling you. Nǹkan tẹ́mi mọ̀ ni mo sọ fún yín. Odumosu ló sọ fún pé don't tell anybody, don't put his name out there. Tẹ́ bá dárúkọ ẹ̀ síta, tó bá ti gbórúkọ ẹ̀, kò ní sanwó mọ́ o. Kò fẹ́ yẹ káwọn gọ́ọ̀mẹ̀ntì wá bá o. Kò fẹ́ yẹ káwọn gọ́ọ̀mẹ̀ntì wá sọ pé kó má ṣe mọ́ o. Kó má ẹ kúkú jẹ́rìí tó bá sọ ọkọ̀ fún mi, màá ti wádìí. But it's okay. I don't want to, mi fẹ́ fi annoyance sọ̀rọ̀ jù. Ẹ ṣáà jẹ́ ká fílẹ̀ bẹ́yẹn. Ẹ ṣàkókò mọ̀ kankan, èmi náà ṣáà mo bọ́ta wá bá yín. So ẹ jẹ́ ẹ má worry. Nǹkan méjì tàbí yẹn tó bá ti produce ẹ within 2 weeks, kò ní funny rárá. Kò ní funny o, kò ní funny. Gbogbo ẹnu mo fi sọ, kò ní funny. Ta ni mo fẹ́ pè? Èèyàn kan sọ pé Bukky, don't fall for Muyiwa. Do I even talk to Bọ̀dá Muyiwa? Mo mọ ọdún tá a ti sọ̀rọ̀ gbẹ̀yìn. I don't call him, I don't talk to him. Even Baba Mohbad, I don't. I don't, because kò sí nǹkan tí mo fẹ́ bá wọn sọ. And I don't know, all I want to know is kí the progress. You don't need to tell me everything, but are we on the same track? Kí ló ń ṣẹlẹ̀ next? I'm not beating my chest over Muyiwa. I'm just telling you. Ipe bó ṣe jẹ́ victim gbà yẹn náà ló ṣe jẹ́ victim nsìn.